A ní jẹ́ kó sú wa o, a dẹ̀ ní jẹ́ kó rẹ̀ wá. Bẹ́ẹ̀ ni a máa sáré tẹ̀lé ni títí tá ó fi lè bá. Òtítọ́ ló sì máa lékè, òtítọ́ òun ló máa lékè. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba, mo fẹ́ ká farabalẹ̀ bí ẹ ṣe ń tẹ̀lé mi bọ̀ ẹ látìgbà yìí. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Mo fẹ́ ká farabalẹ̀ ká wo fídíò kan lórí awuyewuye oyè Lèmọ́mù Àgbà Yunus Taliat. Mo fẹ́ ká fi ìdí òtítọ́ kan lélẹ̀. Mo fẹ́ ká fi ìdí òtítọ́ kan lélẹ̀ bọ̀. Mo fẹ́ ká wo fídíò yẹn náà ká tó sọ̀rọ̀ lórí rẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba, ẹ tẹ̀lé mi ká lọ.
Ọ̀rọ̀ láàrí àìmọ̀bí tí ọ̀hẹ́ǹdì sí. Ẹjọ́ gbogbo ọmọlẹ́ Ayílára tilẹ̀ tó kó, èmi fi Ọlọ́run ọba bẹ̀yìn àti Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi yèdènú, ẹ má jẹ́ kínní yìí ó bàjẹ́ lábẹ́ wàhálà wa. Ẹlẹ́ẹ̀fẹ́ ìmáàmù Yunus Talha Olúṣínà, pẹ̀lú wàhálà yìí wọ́n fún wa ní ìmáàmù ààfin. Ẹ gbà fọlọ́ lábẹ́ ẹbẹ̀ náà, ẹ jẹ́ bọ́lá náà máa ṣe tí ń ṣe lọ.
Pé àwọn tí wọ́n wá, wọ́n rí gbogbo ọmọ ilé Ayílára, igun kan ni wọ́n rí.
Pẹ́ni tá a fà kalẹ̀, àwọn òrí nìrí ẹni táwọn lè máa kọ̀ǹtúrò. Wọ́n mú àgbákò náà, wọ́n mú un kiri, Ọlọ́run ò gbà fún wọn, tó fi wá di pé wọ́n wá mú àgbákò yìí wọ igun kan ní inú ilé. Mo fẹ́ ká yẹra yín wò. A kàn sọ látàrí àwọn tí wọ́n wá láti bá wa dá sọ́rọ̀ ìdílé wa àti ìlú wa, síyàlẹ́nu pé pàjáwìrì náà pè wá láàárọ̀ yìí pé wọ́n náà fẹ́ rí wa. So ìgbà tá a fi dé, àwọn ò bá wọn mọ́. A kàn bá wọn tán ṣe jàgídíjàgan, tán ba gbogbo inú ilé jẹ́, tí wọ́n dẹ̀ sá wọn ọmọ ọlọ́mọ nísàkúsà. Mo wá ń fi gbogbo àsìkò yìí rọ gbogbo inú ilé pátá, gbogbo ọmọ inú ilé Ayílára pátá, pé kó ní kálukú wa ká kíyèsí ara wa, ká kíyèsí ara, ká gbọ́n tí Ọlọ́run wí fún wa. Àìgbà àgbákò àtàdánwò ni. Ká tiẹ̀ rántí àwọn tó ṣẹlẹ̀ nínú ilé yìí pé wọn ò fi àbòsí, wọn ò fi bẹ̀rẹ̀, tó sì ń jẹ́ ìbànújẹ́ àti ẹ̀dùn ọkàn ní òrèkóòrè, torí ìgbà tá a ṣe kínní, ẹ̀yàn ọ̀pọ̀sìn, ẹ̀yàn àyò, ẹ dá gbogbo ẹ̀ pọ̀, bà gbogbo inú ilé jẹ́, tí wọ́n dẹ̀ sáwọn ọmọ ọlọ́mọ nísàkúsà. Mo wá ń fi gbogbo àsìkò yìí rọ gbogbo inú ilé pátá, gbogbo ọmọ inú ilé Ayílára pátá, pé kó ní kálukú wa ká kíyèsí ara wa, ká kíyèsí ara, ká gbọ́n tí Ọlọ́run wí fún wa. Àìgbà àgbákò àtàdánwò ni. Ká tiẹ̀ rántí àwọn tó ṣẹlẹ̀ nínú ilé yìí pé wọn ò fi àbòsí, wọn ò fi bẹ̀rẹ̀, tó sì ń jẹ́ ìbànújẹ́ àti ẹ̀dùn ọkàn ní òrèkóòrè, torí ìgbà tá a ṣe kínní, ẹ̀yàn ọ̀pọ̀sìn, ẹ̀yàn àyò, ẹ dá gbogbo ẹ̀ pọ̀ bí àṣẹ táwọn bàbá ńlá wa tán ti fi sílẹ̀ kí wọ́n tó jáde láyé ni. Ó wá já sí pé ìgbà tí gbogbo kinní yìí wá yanjú tán, táàpì ọdún kan ní inú ìlú, láwọn tí àjọ ń ṣe àjọṣepọ̀ mùsùlùmí nínú ìsìláàmù, tí wọ́n rí pé ní tá a fà kalẹ̀, àwọn òrí nìrí ẹni táwọn lè máa kọ̀ǹtúrò. Wọ́n mú àgbákò náà, wọ́n mú un kiri, Ọlọ́run ò gbà fún wọn, tó fi wá di pé wọ́n wá mú àgbákò yìí wọ igun kan ní inú ilé. Mo fẹ́ ká yẹra yín wò torí tọ́lọ́run àti torí tànàbì Muhammad, torí pé alákà kì í fẹ́ kẹ́nìkejì rẹ̀ ó dé fa. Gbogbo kínní ìṣì ń bà wá ní inú jẹ́, tó jẹ́ ẹ̀dùn ọkàn. Àwọn òkú ọ̀run gan, ẹ̀jẹ̀ kan sùn kan forí lẹ́sùn ká inú tí ìmáàmù Yunus Talha Olúṣínà tó gbé wọnú Ògbómọ̀ṣọ́, ìsìláàmù tó dúró rẹ ni, tí ìsìláàmù sì dá gbogbo àwọn bẹ́ẹ̀ sí lọ́n gan, a bẹ̀rẹ̀ sí sí lọ́n, à ń képa lọ́n. Èyí jẹ́wúrí àti ẹ̀dùn ọkàn. Kí ló wá dé tí wọ́n mọ̀ lò wá fógun? Gbogbo ọmọ òní járógùn, tógun bá dé, gbogbo wọn bò la fẹ́ mórí wọ̀. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ láàrí àìmọ̀bí tí ọ̀hẹ́ǹdì sí. Ẹjọ́ gbogbo ọmọlẹ́ Ayílára tilẹ̀ tó kó, èmi fi Ọlọ́run ọba bẹ̀yìn àti Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi yèdènú, ẹ má jẹ́ kínní yìí ó bàjẹ́ lábẹ́ wàhálà wa. Ẹlẹ́ẹ̀fẹ́ ìmáàmù Yunus Talha Olúṣínà, pẹ̀lú wàhálà yìí wọ́n fún wa ní ìmáàmù ààfin. Ẹ gbà fọlọ́ lábẹ́ ẹbẹ̀ náà, ẹ jẹ́ bọ́lá náà máa ṣe tí ń ṣe lọ. Ìdùnnú wa ní, ayọ̀ ọkàn wa ní pé ẹni tí ẹ ti.
Tiẹ̀ fàálẹ̀ ó kájú ẹ̀ gbogbo ohun tí ń lọ tí ń bọ̀. Èmi fi Ọlọ́run ọba àlekí ọlá mo fi bẹ̀yìn ní fa àrọ́mọdé ọmọ tiwa náà gòkè fa, bọ́ bá gòkè wọn ò ní jábọ́ fa. Mo ń ṣe aláàbò kó dé bá túra mọ́ gbogbo wa là á sì ń lébi gíga. Ẹni bàtà ń ta lẹ́yìn ẹsẹ̀ Ọlọ́run ọba lẹ́fà. Ẹ jẹ́ àfi ọwọ́ wọnú tilé toko ká gbà fún Ọlọ́run nífà. Èmi gbẹ̀yìn ni mo ń fi àsìkò yìí mo fi ń bẹ̀yìn. Ẹ̀yin ìlú, ẹ má forí wa fọ́gbọ́n nu ilé wa fa. Ẹ má dákun, ẹ má dákun, kìí sàwọn nìkan lákọ̀ọ́kọ́ jẹ ìmọ̀ọ́mù nú ilé wa. Ẹ dákun, à ń fi àsìkò yìí èmi fi ń rọ̀ yẹn nífa. Ẹ dákun, ànírógun o. Ìlú gbogbo bá ti wọ̀, àgbáríkà ti kúrò ń bẹ̀ o. Kí la fẹ́ gbà? Kí la fẹ́ gbà? Èmi fi Ọlọ́run ọba àlekí ọlá mo fi bẹ̀yìn, mo fi Mọ́kà Mọ̀dínà mo fi bẹ̀yìn, mo fi Sàfà àti Mọ́rúwà mo fi bẹ̀yìn, mo fi ààyè tí Mùsàlíbà wà tó ṣe pé gbogbo ẹni tí ń lọ Mọ́kà Mọ̀dínà Ọlọ́run fi bẹ̀, ó fi ṣe wáàsí fún wa ni. Olówó, ọlọ́lá, ọba ìlú, ọlọ́rọ̀, gbogbo wa bákan náà la jọ rí bí ẹran bẹ̀. Ẹ dákun, mo fi àyè náà mo fi bẹ̀yìn ni. Ẹ dákun, ẹ ṣe sùúrù fà, ẹ má bà ìlú jẹ́, ẹ má mú wa kọlura wa torí tànàbí Muhammad sallallahu alaihi wasallam. Ẹ dákun ni, ẹ dákun. Èmi dúró báyìí, èmi lájà mi súra ọmọ Kamarudin ọmọ Abbas Àyílára.
Ẹ̀mí ìmoore wa hàn sí ìdìde wọn láti fi ẹ̀mí wọn sílẹ̀, fi dúkìá wọn sílẹ̀ fún ìwà láti wá jagun ẹ̀sìn nípa ìwà ọ̀nà àtúnṣe, ọ̀nà àbáyọ sí rúkèrúdò tí ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Islam nílùú Ògbómọ̀ṣọ́. A dúpẹ́ púpọ̀, àfẹ̀mí ìmoore wa hàn. Ọlọ́run ọba yóò bá wa san lẹ́san dáadáa. Ṣùgbọ́n ó jẹ́ ohun ìyàlẹ́nu fún wa láti jẹ́ wípé a fọkàn sí wípé bí wọ́n ṣe wá yìí, wọ́n ó gbé ìgbésẹ̀ tí ó lẹ́tọ̀ọ́ láti gbé nípa wípé béèyàn bá gbọ́ pé àìṣedéédé wà láàrin ọmọ ìyá méjì, pé kí a ṣe àtúnṣe. Ìṣàtúnṣe náà sì ni pé ká ṣe ìwádìí báwo ni ọ̀rọ̀ àìṣedéédé yìí ti ṣe rí. Ṣùgbọ́n ìwádìí tí wọ́n ṣe, a wá rí i pé wọ́n fi ṣe ìwádìí yìí ní agbọ̀n kan láìsí ní agbọ̀n kejì. Kí ni tí àwa ń lérò wípé wọ́n ṣe lágbọ̀n kan ni wípé ìwá tí wọ́n wá àkọ́kọ́ náà mọ̀ pé wọ́n ń bọ̀, a sì ní lẹ́mìí wípé wọ́n wà. So ó jẹ́ bá wa ní òjijì ní alẹ́ àná nígbà tí wọ́n dé ọ̀dọ̀ bàbá imam láti máa sọ wípé àwọn ti dé ọ̀dọ̀ àwọn igun kan nínú àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ tí wọ́n jẹ́ àwọn àyímọ̀ ẹni League Imam Alpha, tí wọ́n sì bá ọ̀pọ̀lọpọ̀ wọn sọ ọ̀rọ̀ tí wọ́n gbọ́rọ̀ látẹnu wọn. Lẹ́yìn ìgbà wọn kú ń bẹ̀, wọ́n lọ sí ọ̀dọ̀ bàbá wa Ṣọ̀ún kábíyèsí ní ààfin, wọ́n gbọ́rọ̀ lẹ́nu wọn kó tó di pé wọ́n wá sí ọ̀dọ̀ bàbá imam. Ṣùgbọ́n àìmọ̀ tẹ́lẹ̀, àìnímọ̀ sí wípé wọ́n ń bọ̀ wáyìí kò jẹ́ kí bàbá imam ò tiẹ̀ lè pe ẹnìkankan wípé tọ̀ á láwọn àlejò. Èyí mú kó ṣe pé bàbá imam nìkan ni wọ́n bá ní ọ́fíìsì pẹ̀lú àwọn tí ó dàbí ẹni pé wọn ò tó nǹkan ní iye tí wọ́n wà pẹ̀lú wọn. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ bàbá imam jẹ́ kí wọ́n mọ̀ pé tí wọ́n bá tiẹ̀ fẹ́ rí ìdílé o, ìdílé méjì ni wọ́n rí. Ìdílé àkọ́kọ́ ni àwa tí a gbà fún wípé ntí oore tí Ọlọ́run ṣe fún wa tí a dúró tì, tá a wà pẹ̀lú imam, pẹ̀lú àwọn igun kejì nínú ìdílé wa tí wọ́n ń wò wípé ibi tí Ọlọ́run fi oore yìí sí kò dùn máwọn nínú tó, tí wọ́n sì ń fi ẹ̀hónú hàn lọ́wọ́lọ́wọ́ lè tó ṣe wípé ó ń fi hàn pé bọ́yà ìṣedéédé wà láàrin wa. Tí wọ́n bá dé ọ̀nà méjèèjì láti ṣe ìwádìí. Ṣùgbọ́n fún ìyàlẹ́nu wa láàárọ̀ yìí, a gbọ́ pé wọ́n lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ìyá wa, ọmọ bàbá wa tí àwọn ò sí pẹ̀lú wa láti gba oore tí Ọlọ́run bá ṣe fún wa yìí ní tọkàntọkàn láti ní mọ́ní pẹ̀lú ẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n bá wọn sọ̀rọ̀ tán, àwa bàbá ìmáàmù náà kà wípé tọ̀ bóyá bí ẹ bá kó ń bẹ̀ báwọn ṣe sọ fún wọn, wọ́n wá sí ọ̀dọ̀ wa. Èyí mú kí wọ́n pe àwa kọ̀ọ̀kan, ṣùgbọ́n nígbà tá a fi débí, wọ́n ní wọ́n ti lọ, wọ́n wá sí ọ̀dọ̀ wa. So nípa báyìí, à ń jẹ́ kí gbogbo ayé ọmọ wípé bó tilẹ̀ wípé àjà àìgbọ́ra ẹni yé ni ó wà láàrin wa, ṣùgbọ́n gbogbo ẹni tí ó bá ṣàtúnṣe, ó yẹ kí ọgbọ́ igun kìíní, gbọ́ igun kejì. Nípa àwọn tí wọ́n ti lọ rí nípa àwọn League of Imam Alpha, àwọn kan náà wà nílùú tí wọ́n jẹ́ mùsùlùmí.
Léè tó ṣe wípé ó yẹ kí wọ́n ó pè, nítorí wípé nígbà tí Supreme Council for Islamic Affairs tí wọ́n pe ìpè fún àti gbégbé ìgbìmọ̀ tí ó ṣàtúnṣe dìde, ó ní bí àwọn agun tí wọ́n pè, àwọn agun yìí, àwọn tí wọ́n wá yìí, wọn ò wọ́nà láti rí wa. So nípa báyìí, à ń rọ̀ wọ́n, tó bá need láti jẹ́ pé kí wọ́n rí wa gẹ́gẹ́ bí ètò wọn, à ń retí wọn láti jẹ́ pé kí wọ́n wá bá wa. So Ọlọ́run Ọba yóò ṣe àlékún bíbọ̀ àṣírí gbàdúrà fẹ́nìkọ̀ọ̀kan wa, yóò bá ní san wọ́n ní ẹ̀san dáadáa. Ṣùgbọ́n kí n tó lọ, ẹ dákun, ẹ má bínú, mo ń fi àsìkò yìí dúpẹ́ lọ́dọ̀ gbogbo àwọn ọ̀dọ́ mùsùlùmí Ògbómọ̀ṣọ́ fún àdúrótì tí wọ́n dúró tì wá, tí wọn ò yẹ̀, tí wọn ò sì gbò, tí wọ́n dúró ti tọ́ Ọlọ́run Ọba lára wa. Ọlọ́run ọba ní san wọ́n ní ẹ̀san dáadáa.
Pé àwọn tí wọ́n wá, wọ́n rí gbogbo ọmọ ilé Ayílára, igun kan ni wọ́n rí. So a sì dá tí wọ́n bá lè padà wá láti wá rí igun míì, igun kejì, kí wọ́n sì sọ fún wa pé àwọn ń bọ̀ níjọ́ báyìí. Bí wọ́n bá sọ fún wa pé àwọn ń bọ̀, kódà kì í ṣe àwọn tí ẹ rí ńlẹ̀ yìí nìkan lẹ́ẹ̀rí, torí pé àrán mi sí gbogbo àwọn míì tó yẹ kí wọ́n pàdé tí wọ́n bá. So torí ẹ̀, mo kí àwọn tí wọ́n wá púpọ̀. Ọlọ́run kó bá wa san wọ́n lẹ́san dáadáa. Lóòótọ́, láàárọ̀ yìí mo sẹ́ndí mẹ́sẹ́ẹ̀jì sí wọn wípé tí wọ́n bá ti kúrò lọ́dọ̀ àwọn fámìlì wa tí wọ́n lọ yẹn, onígun àkọ́kọ́ tí wọ́n lọ, kí wọ́n máa bọ̀ lọ́dọ̀ tiwa náà. Mo sì mọ̀ pé kì í ṣe pé wọn ò fẹ́ wá, ṣùgbọ́n wọ́n ti wà lórí ìrìn àjò ti pẹ́, ó ti ẹ mọ̀ pé gbogbo èèyàn náà ni wá. So bóyá ara ti ṣe bákan ni wọ́n fi lọ, kì í ṣe pé kò wù wọ́n láti rí wa. Ní tí mo tún fẹ́ fi rinlẹ̀ fún wọn àti fún gbogbo àwa táwọn wá ni pé inú ilé Ayílára la wà yìí nísàlẹ̀ Àfọ̀n. Àwọn tí wọ́n wá yẹn, àwọn tí tẹ́ ẹ rí yẹn, àwọn tí wọ́n rí lákọ̀ọ́kọ́ yẹn náà, inú ilé Ayílára nísàlẹ̀ Àfọ̀n náà ni wọ́n ti rí wa. Kálukú nínú ilé ló ní ìkángun tiẹ̀. Ìkángun tiwọn òun lẹ ti lọ rí wọn yẹn. Ìkángun ti wà nínú ilé Ayílára, ibẹ̀ la wà yìí, nísàlẹ̀ Àfọ̀n yẹn kan náà la wà tí ó yàtọ̀ síra wọn. Wọ́n wà lẹ́ẹ̀dẹ̀ wọn, àwa náà wà lẹ́ẹ̀dẹ̀ wa. Ẹ̀ẹ́dẹ̀ yẹn sì ní ọmọ inú ilé kan náà ni wá. Sọ bó ṣe rí nìyẹn. Mo kí gbogbo wa lápapọ̀, Ọlọ́run kó má ṣàìbá wa san yín lẹ́san olóore. Mo sì kí gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́, gẹ́gẹ́ mo ṣe sọ fún wọn náà báwọn tán wá lórí fóònù wípé tó bá ṣe pa mọ̀ pé wọ́n ń bọ̀ ni, kì í ṣèwọ̀nba àwọn tí wọ́n ní wọ́n rí lánàá yẹn tí wọ́n lọ rí ní yídì general, kì í ṣàwọn yẹn nìkan ni mùsùlùmí ìlú. Ó dà, àwọn àgbààgbà mùsùlùmí ìlú ò sínú wọn. Tá a bá mọ̀ pé wọ́n ń bọ̀ ni, wọ́n á rí gbogbo mùsùlùmí ìlú àtàwọn àgbààgbà mùsùlùmí ìlú tí wọ́n á gbọ́rọ̀ lẹ́nu wọn. Tó kí wọ́n tó lọ, tí wọ́n bá ti sọ fún wa sìn pé àwọn ń bọ̀ ńjọ́ míì, ẹ̀hẹ́n, kán mọ̀ pé wọ́n á rí igun Ayílára tí wọ́n tí ì rí, wọ́n á sì rí igun àwọn mùsùlùmí tí wọ́n tí ì rí, kí wọ́n lè gbọ́ ọ̀rọ̀ yẹn lọ́tùn lósì, kí wọ́n lè bá a mọ ohun tí wọ́n fẹ́ ṣe. Ọba Alẹ́kíọ́lá tọ́ wọn sọ́nà.
Àkó àbọ̀, àkó àbọ̀. Mo rò pé àwọn fídíò yẹn, a dẹ̀ gbádùn ẹ̀ dáadáa. Mo kí gbogbo wa, mo kí wa nílé lóko lẹ́yìn odi. Jíjẹ mímu níná wa kò ní nira. Àsìkò yìí dàbí nǹkan o, ọwọ́ tí gbogbo tilẹ̀ òkú le tó, Ọlọ́run ní jẹ́ kó kàn wá. Iṣẹ́ wa ò ní dàrú, ilé wa ò ní dàrú, jíjẹ mímu wa kò ní nira. Ká tó máa lọ, mo kí bàbá wa Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Mo kí yín bàbá, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́, káwọn ẹ̀sìn ọbọ jẹ́ kó pẹ́ bàbá. Mo tí wàá máa ń gbà ládùúgbà fún yín ní gbogbo ìgbà. Mo tọrọ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún yín bàbá. Mo tọrọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún yín bàbá. Mo tọrọ rẹ̀ fún yín. Gbogbo bó ti wá lè wù kí ẹ̀mí ọlá yín kó gùn tó, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, àlàáfíà tó péye, àlàáfíà tó dájú, àlàáfíà tí bá ní kalẹ̀, tẹ́mi àlàáfíà yóò tún wá gùn ju ẹ̀mí ọjọ́ orí èèyàn lọ. Bẹ́ẹ̀ ni òní mo bá yín tọrọ. Àmì àṣẹ. Ògbómọ̀ṣọ́ ò ní dàrú bàbá. Ogun ò ní wọ̀lú Ògbómọ̀ṣọ́. Ogun ò ní wọ̀lú Ògbómọ̀ṣọ́. Àdúrà yín yóò máa gbà lórí ìlú Ògbómọ̀ṣọ́ gẹ́gẹ́ bí ṣe ń gbà bọ̀ yìí. Ọlọ́run bò ní dáwọ́ gbígbàdúrà dúró fún yín bàbá lórí ìlú Ògbómọ̀ṣọ́. Mo kí gbogbo àwọn ìjòyè Mo kí gbogbo àwọn ìjòyè lápapọ̀, mo kí gbogbo àwọn aráàlú lápapọ̀, gbogbo àwọn mùsùlùmí ìlú mo kí wa, gbogbo àwọn oníṣẹ̀ṣe ìlú mo kí wa, gbogbo àwa Kìrìsìtẹ́nì ìlú mo kí wa. Mo kí wa wípé ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú o, jíjẹ mímu wa kò ní nira. Wọ́n wá ń bẹ gbogbo wa ní pé ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀. 25 years agenda tí bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa His Imperial Majesty Ọba Àfọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta tí wọ́n gbé kalẹ̀ yìí, táwọn gangan ti gbẹ́rù níbi tó wúwo. Ẹ má jẹ́ kí àwa aráàlú, ẹ má jẹ́ kí a máa wò wọ́n ràn. Igun kan àbí igun kejì tó ń kálukú bá ní láti ṣagbára láti gbé kí ìlú Ògbómọ̀ṣọ́ kó lọ sókè, ẹ jẹ́ kí a ṣèrànlọ́wọ́ fún bàbá. Bàbá kọ́ la ń ṣèrànlọ́wọ́ fún o, àwọn ọmọ wa, àwọn ọmọ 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 wa ni là ń ṣèrànlọ́wọ́ náà fún. Gbogbo ìdàgbàsókè tí a bá ń ṣe sínú ìlú ta kún bàbá wa Ọba Fọlábí Ọláoyè Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, à ń ṣe é láti fi mú ìlú Ògbómọ̀ṣọ́ yàtọ̀ kó di ọ̀tun. À ń ṣe é láti fi mú ìdàgbàsókè bá ìlú Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀. À ń ṣe é láti jẹ́ wípé à ń mú ìfọ̀kànbalẹ̀ bá ara wa nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, torí wípé tí omi pipe-borne water, omi ẹ̀rọ tó wà nílùú yanturu, ìgbádùn ni fún wa, ìgbádùn ni fáwọn àlejò, ìgbádùn fún ni fún àwọn tó ń rí kọjá lọ gan, tí wọ́n yà tí wọ́n dúró bàrà nílùú Ògbómọ̀ṣọ́, tí wọ́n sinmi àbí tí wọ́n dúró jẹun níbẹ̀, ìgbádùn ni fún wọn. Tí a bá kún baba lọ́wọ́, gbogbo àwọn ọ̀nà tí ò dáa, ká gbìyànjú ká má dúró dèjọba, gẹ́gẹ́ bí bàbá ṣe ń ṣe é, gẹ́gẹ́ bí bàbá ṣe jára mọ́ tí wọ́n ń ṣe àtúnṣe rẹ̀. Kì í ṣowó kékeré ló ń gbà, kì í ṣowó kékeré ló ń gbà. Ètò ìdàgbàsókè ìlú ó pọ̀ lọ rẹpẹtẹ tí kò níye. Then Ògbómọ̀ṣọ́ carnival tó ń bọ̀ níwájú yìí, ẹ dákun nítorí Ọlọ́run Ọba, ẹ jẹ́ ká kún bàbá, ẹ jẹ́ ká kún bàbá, ẹ jẹ́ ká ran bàbá lọ́wọ́. Tá bá wá ran bàbá lọ́wọ́, ẹ̀rí para wa náà là ń ràn lọ́wọ́, ìlú Ògbómọ̀ṣọ́ wa náà là ń gbé sókè. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní lọ sẹ́yìn o, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dìlú ogun, kò ní dìlú tí wọ́n fi pàtàn rẹ̀ rí wípé láìgbà tó Ògbómọ̀ṣọ́ fi wà, ogun ò ní jà ìlú Ògbómọ̀ṣọ́, ogun ò ní wọ̀ ìlú Ògbómọ̀ṣọ́. Àárín wa ò ní dàrú, àárín wa ò ní dàrú. Bẹ́ẹ̀ ni eku á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ, àwọn èèyàn á máa fọhùn bí èèyàn. Gbogbo àwọn ohun mèremère tí kò sí láàrin ìlú tẹ́lẹ̀ tó jẹ́ ohun àǹfààní ìlú lásìkò ọba wa Ọba Fọlábí Ọláoyè Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, gbogbo ẹ̀ náà máa wọlé lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn tó ti dáa nínú ìlú, àwọn tó ti dáa tọ́lọ́run ti pèsè rẹ̀ síbẹ̀, tó ti dáa síbẹ̀, kò ní fọwọ́ bàjẹ́ kàn. Àwọn tó wá kù díẹ̀ káàtó, pẹ̀lú ògo tọ́lọ́run ọba, gbogbo ó di títún ṣe. Ẹ jẹ́ ká jọ fọwọ́ so ọwọ́ papọ̀. Bẹ́ẹ̀ ni ẹ dẹ̀ rí i pé gbogbo àwa rí bó ti rí. Ẹ ṣé gan, ẹ ṣé púpọ̀. Mò ń padà bọ̀ wá. Ẹ jẹ́ ká wá gbé fídíò tá a wò ó sí yẹn, ẹ jẹ́ ká gbé yẹ̀wò, ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Ọ̀rọ̀ lẹ́nu Imam Yunus Taliat pẹ̀lú ọ̀rọ̀ lẹ́nu madam tí wọ́n sọ̀rọ̀ yẹn, pẹ̀lú ohun kan tó tún wá, bóyá àwọn daddy wa tán jókòó lẹ́yìn ìyẹn lòun yẹn ni. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Nísìnyí madam yẹn wọ́n fi ń yé wa wípé oore tọ́lọ́run ṣe fún ẹbí Ayílára, ìyẹn ti lèmọ́mú àgbà Lèmọ́mù Yunus Taliat tẹ́ ti fi jẹ oyè lèmọ́mú àgbà yẹn, pé tí ò tẹ́ àwọn kan lọ́rùn nínú ẹbí àwọn, tí ọba tún wò sùn tá tó ń fi ara àwọn jẹ lèmọ́mù ààfin, sí pé yẹn ò tó àwọn ni. Ìyẹn tó kí tó ní ohun tí à ń wá, àbí irú ogun wo ni wọ́n tó ń wá tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀. Àwọn fi ń yé wa wípé nǹkan kan náà ni làwọn Imam Yunus Taliat tí wọ́n fi jẹ ìmáàmù àgbà, inú ìdílé kan náà ni, inú ìdílé Ayílára ni. Then lèmọ́mù kejì náà tí wọ́n tó fi jẹ ní ààfin, Ìmáàmù Abibu Láì, tí wọ́n tó fi jẹ láàfin, pé ọlá ni wọ́n ṣe fún ìran àwọn, kí tó ní àwọn ń wá. Then ọ̀rọ̀ kan tó ti síwájú wípé Time tí wọ́n dé, àwọn rọ́bítà tí wọ́n wá láti wá ṣe àtúnṣe yìí, bí wọ́n sọ fáwọn, wọ́n bá wọn lójijì ni. Lẹ́yìn tá a bá wá gbé yẹ̀wò dáadáa, òjijì tẹ̀ ń sọ pé ó bá yín yìí pé ẹni wọ́n ti kọ́kọ́ wá, wípé wọ́n bá Lèmọ́mù Yunus Taliat nìkan lọ́fíìsì pẹ̀lú àwọn kan. Ẹni wọ́n ti kọ́kọ́ wá o, pé wọ́n bá Lèmọ́mù Yunus Taliat nínú ọ́fíìsì pẹ̀lú àwọn kan. Then àwọn yẹn pé àwọn kì í ṣe ẹbí Ayílára, bóyá Lèmọ́mù Yunus Taliat nìkan ló dá wà. Then kó tó di pé wọ́n tún kúrò ńbẹ̀ lọ sí ilé ẹbí Ayílára gan, ẹbí ilé ẹbí Ayílára kejì, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ níbi fídíò yìí. Kó tó di pé àwọn náà wọ́n bi wọ́n láwọn ìbéèrè, àwọn náà sọ ti ẹnu wọn. Wọ́n wá nígbà tí wọ́n ń ṣe ìgbésẹ̀ yẹn lọ́wọ́ pé àwọn tẹ̀ wọ́n láago wípé àwọn ẹbí àwọn tí wọn ò bá ń lẹ̀ o, pé àwọn ti ránṣẹ́ sí wọn, àwọn ti wà ńlẹ̀ pé kí wọ́n ya ọ̀dọ̀ àwọn kó tó di pé wọ́n lọ. Sáǹkì sáàrin yẹn o, wọ́n ti wá sọ́dọ̀ ìmáàmù àgbà, Ìmáàmù Yunus Taliat tẹ́lẹ̀. Wọ́n bá Lèmọ́mù Yunus Taliat láwọn nìkan pẹ̀lú àwọn èèyàn kan, kò pa àwọn èèyàn kì í sí fámìlì wọn. Ọ̀pọ̀ jẹ́ pé àwọn yẹn wọn ò pọ̀ tó bó ti yẹ, tó jẹ́ pé àwọn ojúlówó mi náà tún wà tó yẹ kí wọ́n kó jáde, bọ̀ wọn ò bá wọn yẹn. Àwọn tó ń ṣe ètò àtúnṣe yìí, wọ́n á kúrò ńbẹ̀ ìgbà tí wọ́n ṣe gbọ́ tí wọ́n ṣe tán, wọ́n kúrò ńbẹ̀ kó tó di pé wọ́n wá sí ẹbí Ayílára kejì. Dẹ̀ wọ́n níbẹ̀ làwọn tó wá tẹ̀ wọ́n láago gbà ń kó lọ́dọ̀ àwọn táyé pé tọ̀, àwọn tí ó jára àwọn o tí wọn ò bá o pé àwọn ti ránṣẹ́ sí wọn, wọ́n ti wà. Ṣùgbọ́n àwọn wàá mọ̀ bóyá ìdíwọ́ kan tàbí kejì ń lọ́ fà á ní tí wọ́n fi lọ. Àwọn wá ń rọ̀ wọ́n wípé kí wọ́n padà wá, kí wọ́n ó padà wá láti wá tún àwọn bẹ̀ wò. Then àwọn tí wọ́n lọ bá ní yídì tí wọ́n ní ẹgbẹ́ bóyá rọ́bìtà bí nǹkan ni tí wọ́n lọ, àwọn ẹgbẹ́ àfáà tí wọ́n wà níbẹ̀ tí wọ́n lọ bá wọn pé àwọn tí wọ́n lọ bá yẹn wípé àwọn míì náà tún wà tí wọ́n tún lè fi ọ̀rọ̀ ṣe ìwánilẹ́nuwò tí wọ́n jẹ́ àfáà láàrin ìlú yẹn. Tá bá wá wò dáadáa ń ṣe àárí wípé nǹkan méjì ni Lèmọ́mù Yunus Taliat náà ń jà fún báyìí. Àkọ́kọ́ ni wípé àwọn mọ̀lẹ́bí wọn nígbà tí wọ́n kọ́ lọ bá wọn yẹn, àwọn mọ̀lẹ́bí yẹn ò péjú bẹ́ẹ̀, wọ́n ló bá wọn lójijì. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn àfáà tí wọ́n lọ bá yẹn, wípé àwọn àfáà míì tún wà tó yẹ kí wọ́n tún lọ bá. Dẹ́ńtà bá wò àwọn ẹgbẹ́ rọ́bìtà ń sìn báyìí tí wọ́n wá yẹn, tí wọ́n wá fàtúnṣe yẹn, sáwọn ò ti mọ àwọn irú àfáà tó yẹ kí wọ́n wá bá láàrin ìlú, torí pẹ̀jọ́ ń ṣe papọ̀ náà ni, torí pé àfáà ní gbogbo yín etí ń lọ, gbogbo gúùpù àfáà ni wọ́n mọ̀ láàrin ìlú. Àwọn tó tọ́, àwọn tó yẹ tó yẹ kí wọ́n lọ rí náà ni wọ́n lọ rí. Àwọn tí ó bá necessary kí wọ́n rí níbi àtúnṣe táwọn ń ṣe, níbi ìgbésẹ̀ tí wọ́n ń ṣe, àwọn làwọn mọ ìdí tí wọ́n fi lọ ráwọn yẹn. Dẹ́n ti tiẹ̀ náà tẹ́tí ọkọ wá bá ẹ tẹ́lẹ̀, tẹ́ni wọ́n bá ẹ lọ́fíìsì tẹ́ pé ìwọ nìkan ni wọ́n bá. Bí èmi ń wò ó, bí wọn ò ṣe sọ fún wọn ni wọn ò sọ fọ́ba náà, ni wọn ò sọ fáwọn ẹbí Ayílára kejì tí ẹ̀ ń sọ yìí náà. Gbogbo yín náà òjijì ló bá yín, gbogbo yín náà kò ká pé òjijì ni ló bá gbogbo yín. Kí ló dé tí ní side tí bàbá wa kábíyèsí, tí bàbá wa kábíyèsí ó complain wípé kí wọ́n tún padà wá? Kí ló jẹ́ pé nígun kejì ilé Ayílára tẹ nígun kejì ni? Kí ló dé táwọn complain wípé ó tún pa àwọn kan, pa àwọn kan kí wọ́n padà wá, tó jẹ́ pé ní side tiẹ̀ nìkan? Ọ̀nà mẹ́ta nìyẹn o. Ó wá jẹ́ pé side tiẹ̀ nìkan ni complain ti wáyé wípé àwọn tó yẹ kó wà nílé ò sí ńlẹ̀ tí wọ́n fi wá, tó dẹ̀ jẹ́ pé the same information náà wọ́n wá bá fọ́ bá gbogbo yín fún. Bí wọn ò ṣe ṣàlàyé fún wọn ni wọn ò ṣàlàyé fọ́ba, ni wọn ò ṣàlàyé fáwọn yòókù náà, wọ́n kàn yọ sí gbogbo yín náà ni. Bọ̀ká pọ́dọ̀ tiẹ̀ gangan ni wọ́n kọ́ wá, ká pọ́dọ̀ tiẹ̀ gangan nìkan. Lẹ́yìn gẹ́gẹ́ bí èmi ṣe fíw rẹ̀, ṣé bínú Ògbómọ̀ṣọ́ yìí náà family wà tó pọ̀ dáadáa. Ẹ tún ní family yín kan wà, àwọn kan wà ní Ìkòyí, àwọn kan wà ní Ìlọrin.
So far tẹ́ pé inú ilé tí inú agboolé tí wọ́n ń sọ ń sìn wípé wọ́n ti interview àwọn ẹ̀gùn kejì, inú ilé ẹ̀ náà lọ wà níbi fídíò tó ṣe yìí. Kí wá lóde táwọn ò yọjú síta? Ẹni ilé wà bẹ́ẹ̀, òun kálukú nígun tiẹ̀. Kí wá lóde táwọn ò jáde síta sí wọ́n gbà tán fi wá? Ṣé gbogbo àwọn fámìlì tí ń gbé bẹ́ẹ̀ sí wọn ò gbénú ilé wọn ti ẹ̀yìn odi ni gbogbo wọn ń gbé? Ẹ rí i pé mo tẹnu máwọn ọ̀rọ̀ kan láti pilẹ̀pilẹ̀ wá sẹ́yìn wípé gbogbo tẹ́dà bá fẹ́ ṣe, kó lo làákàyè, kó lọ́gbọ́n, kó lo ẹ̀mí sùúrù, kó yọ ìgbéraga kó nú ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ làákàyè ni, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni o. Because ìgbà tí wọ́n ti wọ̀lú yẹn already, gbogbo àwọn tó bá yẹ kó kálukú pẹ̀lú kálukú ti máa sáré. Then mo wo fíìmù àwọn tó ń yẹn náà, bí igun tiẹ̀ ò ṣe pé ní igun tiwọn náà ò pé, but still àwọn ò complain. Ní side ti kábíyèsí náà, kábíyèsí ò complain pé kó padà wá. Ìwọ nìkan ni wọ́n ń complain pé kó padà wá. Then you are a professor, professor ni ẹ. Wọ́n ní wọ́n fẹ́ ṣe exam, wọ́n dájú exam ni, wọ́n dájú exam ni, wọ́n sí classroom lẹ́pẹ́ exam yá, wọ́n ká ipò ọmọ wọ wọlé wìtìwìtì. Then pẹ̀lú gbogbo situation tí ń bẹ ńlẹ̀ tẹ́ẹ̀jọ́ ń fà mọ́ra yín lọ́wọ́ lọ́tún lọ́sì, ìgbéradì gbọ́dọ̀ wà fún kálukú o. Because ìwọ tó gbẹ́jọ́ lọ sí court, tí court bá sọ pé ọ̀la ń sìn yìí ẹjọ́ máa ẹ̀ case máa wà, hearing máa wà lọ́la àbọ̀túnla, tẹkàn rí lẹ́tà, ṣé ẹ̀ tún ní yọjú síbẹ̀? Gbogbo nǹkan ilẹ̀ gbọ́dọ̀ tí máa múra kalẹ̀. Gbogbo nǹkan ilẹ̀ gbọ́dọ̀ tí máa múra kalẹ̀. Kò ní jẹ́ pé nǹkan tí bá ń ṣẹlẹ̀ yóò máa bá wa lójijì. Lẹ́yìn pàápàá jùlọ, olójúlówó ọmọ ọkọ ilé Ayílára ni ẹ́. Agboolé ńláńlá mà nílé Ayílára, agboolé ńláńlá mà ní, kì í ṣagboolé kékeré fa. So kò wá ní sẹ́nì kankan lẹ̀ tí ó wà fún tó fi di pa ránṣẹ́ sáwọn èèyàn káàkiri. Àárín yẹn gbà fura sí o, ìmọ̀mọ́ àgbà o, ó gbà fura sí o, ó gba ìfurasí, ó gbà fura sí gan, ó gbà fura sí, because excuse tí ẹ̀ ń give yìí, ó rí bákan bákan lójú ti tèmi. Igun mẹ́ta ni wọ́n wá bá, igun mẹ́rin. Wọ́n lọ bá àwọn àfáà, wọ́n lọ bá kábíyèsí, wọ́n lọ bá group tiẹ̀, wọ́n lọ bá group ti Ayílára tẹníkejì ni wọ́n lọ bá, ẹjẹ́ bíi mẹ́rin kákójú bẹ́ẹ̀ lèmi ọmọ òkè. Wọ́n lọ bá kábíyèsí kan náà wà tẹ́ tún lọ bá bí Abógundé ni tẹ́ tún lọ bá yẹn náà ní ètò ọmọ bòmí tẹ́ tún lọ bá. Gbogbo àwọn tí wọ́n lọ bá yìí sí, kò sẹ́nì kankan tó complain pé wọ́n padà wá for now. Tẹ́mi rí group tiẹ̀, side tiẹ̀ nìkan inú complain yẹn wà. Sọ̀rọ̀ yẹn ń gbà fura, ó ń gba ìfura. Wọ́n sì ní ẹjọ́ la máa ń kọ́, a kì í kọ́ ìjà. Ẹjọ́ la máa ń kọ́ náà. Gbogbo téèyàn bá wá ṣe, téèyàn bá plan ẹ̀ dáadáa, tó ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀ rédèrèdè, tó ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀ rédèrèdè, lẹ́yìn pé kò ní nítumọ̀. Nísìnyí gbogbo àwọn fídíò tèmi ń wò tó jẹ́ kọ̀ọ̀kan tèmi ti rí nsìn báyìí níbi àmọ̀lẹ́bí ti jáde, kò séyìí tí èmi wá rí tí wọ́n sọ pé àwọn complete ń bẹ̀. Bí méjì bá yọjú bí eléyìí, wọ́n láwọn kan ò ráàyè. Bí méjì bá yọjú bí eléyìí, wọ́n láwọn kan ò ráàyè. Bí mẹ́ta bá yọjú bí eléyìí, wọ́n láwọn kan ò ráàyè. Kí ló dé ládùúrú ẹjọ́ tí ọ̀gán dá kalẹ̀ bàǹtàbàǹtà yìí, tó jẹ́ wípé gbogbo family gbọ́dọ̀ dúró sínkún lẹ́yìn ẹni, wọ́n gbọ́dọ̀ dúró sínkún náà? Tó bẹ́ẹ̀ mi sì wá wò ó ń sìn yìí, ṣé eléyìí gan nítumọ̀? Kò nítumọ̀ lójú tèmi o, kò nítumọ̀ lójú ti tèmi o. Wá jẹ́ pé gbogbo mọ̀sán ti tó yẹn, táwọn mọ̀lẹ́bí yín kún bẹ́ẹ̀, ọ̀ ẹ̀sẹ̀ máa pé àwọn èèyàn láti jìnnàjìnnà. Ọgbà furasí, ọgbà furasí o, ó gbà furasí.
Then àwọn tí òun pè padà ń sin àwọn ẹgbẹ́ rọ́bítà tó ń pè wọ́n padà ń sin àwọn alátúnṣe ẹgbẹ́ wọn tí wọ́n wá tó tún pè wọ́n padà ń sìn yìí, ṣé ìwọ dẹ̀ sure pé wọ́n lè padà wá mọ́? Lórí ká fura sí àárín yẹn. Gbàtí wọ́n bá di prógrámù kan pé tọ̀ ọjọ́ kan, ọjọ́ 2 ni wọ́n fi ṣerú iṣẹ́ yẹn, tẹ́yìn ti wọ̀lú. Then ayé íńtánẹ́ẹ̀tì la wà yìí. Mo mẹ́wọ́ gan wo orí íńtánẹ́ẹ̀tì gbogbo, always on internet ni, always. Moment ẹ ti wọ̀lú yẹn ló ti máa mọ̀ pé wọ́n wọ̀lú. Gbogbo àwọn ìgbésẹ̀ tó bá yẹ kó o gbé ló ti yẹ kó o gbé. Èló máa mẹ́mìí pariwo wípé àwọn èèyàn ń sọ pé professor ni ẹ́, wọ́n ló mọ kéwú gan-an, wọ́n ló mọ̀wé gẹ̀. Mi ò jáyàn, mi ò gbà kán jáyàn o, ṣùgbọ́n ẹ̀kọ́ làákàyè láti lo ìmọ̀ tó ní yìí, ó sì kù díẹ̀ káàtó. Làákàyè láti lò ó, láti jẹ́ kó lò ó kó fi wúlò fún ọ gangan. Oyè tó gbà yè sóyè kékeré, oyè lè mọ́mú àgbà tó wà mẹ́yìn gan kì í sóyè kékeré. Then tó bá fura sí gan, gbogbo òṣèṣì ẹ̀ lórí mọ́mbà rí, wọ́n náà fura sí i. O ò kọ́ ẹjọ́, ìjà ló ń kọ́. O ò kẹ́jọ́ o. Then wọ́n lẹ́jọ́ la máa ń kọ́, a kì í kọjá. Níṣẹ́ ló di pé wọ́n wá ń ṣe àbẹ̀wò, wọ́n wá ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò ń ṣe àwọn tí wọ́n ń lérò pé ó yẹ kí wọ́n yọjú, wọ́n jáde, kí àwọn tí wọ́n ṣàtúnṣe kọ́ wọn bá pàdé ni wọ́n bá ń pàdé yìí. Gbogbo nǹkan fàkíyèsí bá ó ń fàkíyèsí o. Then gbogbo pẹ̀lú gbogbo òrìn yìí wá ń ṣe, kí ni fi hàn ọmọ aráyé? Kí ló fi hàn wá? Ẹ̀rí làwa dẹ̀ need, ẹ̀rí mọ́, especially èmi. Evidence tó le lèmi need, èmi á tò sẹ́yìn ẹ̀ tó bá lè fi evidence lélẹ̀. Gbogbo àwọn evidences tèmi ń rí yìí kò jọ èmi lójú, kò tí ì kójú òṣùwọ̀n tó lójú ti tèmi. Táwọn daddy ẹ bá wà láyé, pé wọ́n jáde kan wá claim lẹ́ ń bẹ̀ yẹn, kán fira wọn hàn. Tí wọ́n bá sí láyé mọ́, ibi tó jójú orí daddy ẹ̀ ń bẹ̀ yẹn fi hàn, jẹ́ kí gbogbo wa ó rí i, ká jà fún ẹrú burúkú arábúrábú kún àlè yẹn jẹ. Àwọn òwà fòjòrò o, àwà fòjòrò o. Mo dẹ̀ ń fi gbogbo ẹnu sọ, tó bá lè give clear evidences, ah ah, kí ló dé tí mi ní tò sẹ́yìn ẹ̀? Ẹ̀yìn òtítọ́ lèmi wà. Kàn mọ́ yẹ̀yàn jẹ, kàn mọ́ yàn àwọn nǹkan jẹ, kàn mọ́ yan ìlú jẹ, tèmi wà fún nìyẹn. So kì í pọ̀ kó dùn sí báyìí lọ bí òkè àtúnbọ̀ wá àní sọ tán. Bí bá tó ṣe ń lọ, àtúmọ̀ àyọjú síra wa.